Àlàáfíà. Àlàáfíà ló ṣe pàtàkì. Orí ẹni tó ti rí pé owó, ọlá tí orúkọ kan ní ìtumọ̀ bí ọkàn kan bá ní àlàáfíà. Àlàáfíà ló ṣe pàtàkì. Owó lè pọ̀ kí ọkàn má balẹ̀. Ọlá lè dé kí oòrùn máa wojú. Àlàáfíà na the real wealth. Mo ti rí ẹni tó ní ọkọ̀ ṣùgbọ́n tó ń sunkún nínú rẹ̀. Mo ti rí ẹni tó ní ilé ṣùgbọ́n ilé náà kò ní ayọ̀. Mo ti rí aṣọ lúwo lórí ara tó ń rẹ̀rù. Mo ti rí ẹ̀rín lórí fọ́tò tí ìbànújẹ́ ń bẹ lẹ́yìn rẹ̀. Ó kọ́ mi pé kì í ṣe gbogbo ohun tó ń dá ló ń fún ọkàn ní ìmọ́lẹ̀. Kì í ṣe gbogbo ẹni tó ń jó nínú rẹ̀ dùn. Àlàáfíà ló ṣe pàtàkì. Mi ò fẹ́ ohun tó máa pa mí lẹ́rìn-ín. Mo ti lè pa àwọn nǹkan tí mo rò pé yóò mú ayọ̀ wá. Nígbà tí mo dé bá wọn, mo rí pé wọ́n tún ní ìfò nínú. Mo fẹ́ kí gbogbo ènìyàn mọ̀ mí, ṣùgbọ́n mi ò mọ ara mi. Mo fẹ́ kí ayé kí mi, ṣùgbọ́n ọkàn mi kò kí mi. Mo ń ṣiṣẹ́ láti fi hàn pé mo ju ẹnìkan lọ, títí mo fi rẹ̀ láti bá ẹni tí kò mọ̀ bí à ń díje. Ní ọjọ́ yẹn ni mo sọ pé ó tó. Àlàáfíà mi kò sí fún títà. Kí owó dé, kí àlàáfíà tẹ̀lé. Kí ọlá dé, kí ìrẹ̀lẹ̀ tẹ̀lé. Kí orúkọ mi ga, kí ọkàn mi má bàjẹ́. Àlàáfíà ló ṣe pàtàkì, ohun gbogbo yòókù lè dúró. Àlàáfíà ló ṣe pàtàkì, kí ọkàn mi balẹ̀. Àlàáfíà ló ṣe pàtàkì, kí n lè sùn ní alẹ́. Owó wọlé, wàhálà jáde, ọ̀la wọlé, ìgbéraga jáde. Àlàáfíà ló ṣe pàtàkì, kí ayé má bà mí jẹ́. Báyìí mo yàn ọ̀rẹ́ tí ọkàn mi lè sinmi lẹ́gbẹ̀ẹ́ wọn. Mi ò fẹ́ tábìlì rà tí mo gbọ́dọ̀ ṣọ́ gbogbo ọ̀rọ̀ mi. Mi ò fẹ́ ìfẹ́ tó máa mú kí n bẹ̀rù ara mi. Mi ò fẹ́ iṣẹ́ tó máa jẹ gbogbo ọjọ́ ayé mi. Mo fẹ́ jí ní òwúrọ̀ kí n mọ ìdí tí mo fi rìn. Mo fẹ́ padà sílé kí lè mọ̀ pé mo dé. Nítorí iṣẹ́ tó ń fúnni ní owó ṣùgbọ́n tó gba gbogbo ẹ̀mí ẹni lè jẹ́ gbèsè tí a fi aṣọ ìbùkún bò. Mi ò sọ pé ọ̀rọ̀ kò dára, mo fẹ́ ọ̀rọ̀ tó ní ìtọ́sọ́nà. Mi ò sọ pé ọlá kò dára, mo fẹ́ ọlá tó ní ìrẹ̀lẹ̀. Mi ò sọ pé kí n má ga, mo fẹ́ ga láì tẹ́lòmíràn mọ́lẹ̀.